Táyé pè ní Láńbébé àdìfọ́jọ́ lọ́jọ́ lọ ògo díẹ̀ mi pé kò ní jẹ́ tiwa o. Ọmọ oyè bá mi jí, ọmọ oyè bá mi jí. Ẹ tó bá ṣèkù sí ló máa ń jẹ́ ó jẹ́. Inú mi kàn dùn wípé ibi tó sùn sí àágùn ẹ̀ ló fi ṣe. Ọpẹ́ kan nìyẹn. Ibi tó sùn sí, ibi tó sin ẹ́ sí, ẹ wo àágùn ẹ̀ ló fi ṣe. A wà ń bí báyìí, ó ní nínú àwẹ̀ tá a fẹ́ wọ̀ yìí, ó ní wọ́n ta rice ní 100,000 báàgì kan. Òun fẹ́ ra rice báàgì, òun fẹ́ kó sí mọ́ṣáláṣí. Ibi tá a ti sọ mẹ́tì rè èmi òun Peter Ìjágbèmí, òun fẹ́ ra rice àti gàrí tó dé bí ń pa àwọn èèyàn. Ẹni tó fẹ́ ra rice àti gàrí kò máa dúró bá àwẹ̀. Ẹ ká ṣe dẹ̀ra, ẹ ká ṣe dáadáa, ẹ ká ṣe rere. Ẹ ṣé, mo dúpẹ́.
Ikú òjijì ó dọwọ́ rẹ̀, bí kú bá pagbe kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o, Èdùmàrè jọ̀wọ́ o. Ikú òjijì ó dọwọ́ rẹ̀, bí kú bá pagbe kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o, Èdùmàrè jọ̀wọ́ o. Ikú òjijì ó dọwọ́ rẹ̀, ikú bá pagbe kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o, Èdùmàrè jọ̀wọ́ o. Ikú òjijì ó dọwọ́ rẹ̀, bí ikú bá pagbe kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o, Èdùmàrè jọ̀wọ́ o. Ikú òjijì ó dọwọ́ rẹ̀, bí ikú bá pagbe kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o, Èdùmàrè jọ̀wọ́ o. Ikú òjijì ó dọwọ́ rẹ̀, bí ikú bá pagbe kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o, Èdùmàrè jọ̀wọ́ o. Ikú òjijì ó dọwọ́ rẹ̀, ikú bá pagbe kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o.
Sisi Quadri jẹ́ ọmọ afẹ́mi. Quadri jẹ́ ọmọ afẹ́mi. Ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó máa ń sábà máa ń gbà mí lámọ̀ràn. Tí bá wà ní location, tí inú bá bí mi, nǹkan bínú ṣe ń bí mi ẹ̀, inú á máa bí Quadri náà ni pé ẹni yẹn lọ dánú network lóhùn, nǹkan tó bá fẹ́ lọ dá wọn lóhùn. Tí bá ní mo need advice, ó máa fún mi lámọ̀ràn pé àǹtí mi, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká tún ṣe báyìí, ẹ jẹ́ ká tún ṣe báyìí. Quadri jẹ́ ọmọ tó jẹ́ pé inú ẹ̀ máa ń dùn sí nǹkan tó bá ń dà. So ó dẹ̀ jẹ́ ọmọ tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ gan-an. Òun náà dẹ̀ like mi torí ó máa ń gbaṣẹ́ fún mi, èmi náà máa ń gbaṣẹ́ fún un. Pàápàá jùlọ, most especially nínú fíìmù, ó máa sábà máa ń ṣe ọmọ mi nínú fíìmù. Àjọ máa ń wà dáadáa. Gbogbo nǹkan tá a bá ṣe nínú ẹbí wa, bóyá ìyàwó ni, Quadri ni màá pè tó máa lọ ṣe alága ìjókòó, alága ìdúró nínú ẹbí mi. So ìdí nìyẹn tó yẹ pé ìjọ tí wọ́n ṣe ìsìnkú yẹn, mo múra láti lọ sílùú Ìwó pé mo gbọ́dọ̀ débẹ̀. Tó ti lè jẹ́ pé àkójú ọ̀wọ́n ọ̀pọ̀lọpọ̀ kan ọ̀tá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò rí pó sick o, because tó bá pó sick, kò ní wá location. Kíní yẹn kàn dé ba lójijì náà ni. Kọ́lọ́run kò ṣàánú wa, gbogbo ikú òjijì, kọ́lọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró. Téèyàn bá sick, tó bá ràn yàn láti inú láti ilé, èèyàn ò ní jáde. Nítorí ẹ̀kọ́ tí mo dẹ̀ tó wá mọ̀ ni wípé a ní láti máa rest, a ní láti máa rest, rest gangan gangan gangan. Mo believe pé a ní láti máa rest torí pé Quadri máa dábàá máa ń sọ wípé àǹtí mi, ẹ jẹ́ ibi tó bá ti pè wá, tó bá jẹ́ pé 100 náà fún wa, ó jẹ́ 50 náà fún wa, ẹ jẹ́ ká lọ bá wọn ṣe, ká tó pọ̀ àdòdìndì. So kò wá sí time láti rest. So èmi gan gangan fúnra mi gan, mo wá fi títí ẹ̀ yẹn, mo wá fi kọ́gbọ́n pé kí ni wàhálà tá à ń ṣe, ilé ayé, ilé asán, gbogbo nǹkan tá a wá ń kó pọ̀ yẹn, ṣé Quadri dúró jẹ́ báyìí? Ìrìn òru ni, ìrìn ọ̀sán ni, òun fúnra ẹ̀ náà ó ń lọ Lọ́kọ́jà, ó ń lọ Oǹdó, ó ń lọ Àkúrẹ́. Ṣé Quadri dúró jẹ́? Ó jẹ́kọ̀ọ́ fún mi gan-an pé kí ni eré àsápajúdé. Kọ́lọ́run ọlọ́jọ́ ni, kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run má jà ṣiṣẹ́ dànù fẹ́lòmíì jẹ. Ṣe rí onítàlú pẹ̀lú ògùn ẹni. Ọdún tí lúkúlúkú ti lọ, kò sí lúkúlúkú. Ọdún tí láróńdó ti lọ, kò sí láróńdó.
Bàbá Sùwé nìyẹn, àwọn tó ṣe bíi tiẹ̀ náà wọ́n wà, àwọn tó ṣe bíi Quadri náà wà, ṣùgbọ́n onítàlùkù nǹkan kan máa wà tó máa jẹ́ ògo ara onítàlùkù. Àìmọye àwọn tó ṣe náà network, ṣùgbọ́n àwọn àyè tó jẹ́ ti tèmi gangan, àwọn èèyàn mọ̀ pé ojú ọjà gangan lélẹ́yìí, ìyá yìí gangan náà no network. So another one is a counterfeit, wọ́n promote mi ni.
Orúkọ mi ni Ọlámilékan Àyìnlá, tí gbogbo èèyàn mọ̀ sí 220. Truly, a gbọ́dọ̀ máa tọ́jú ara wa, a gbọ́dọ̀ máa check ara wa, a gbọ́dọ̀ máa wo bí ó ṣe ń ṣe wá. Lọ́kàn tó rẹ̀ ni a fi ní hospital àtàwọn doctors láti lè máa ṣe check up fún wa. Àmọ́ mo lọ ń ṣe check up kan kú o, even kó jẹ́ billionaire, kó ní doctor tó yẹ kó ní number one doctor in the whole world, ẹlẹ́dàá mi ti ń pa ni ò ní kí doctor má pa, kí doctor má ṣàṣìṣe níjọ́ tí ò bá pa ọ́. So torí ìdílé yìí, ká yẹra wa wò ọ̀tọ̀, Ọlọ́run fẹ́ pa wá ọ̀tọ̀, àmọ́ ikú kan máa mú oríṣiríṣi nǹkan dání ni. Ẹ tó lálàáfíà dáadáa tó ń jẹun lọ́wọ́ tọ́lọ́run pa, àmọ́ àti rírú ẹ̀rí àti ń play card pẹ̀lú ẹ̀rí tá à ń play wọ́ tàbí ń ṣeré pa, tẹ́nìkan dẹ̀ gbá kọ́ọ̀nù wa tó dẹ̀ kú, kò dẹ̀ gbá kọ́ọ̀ tó jẹ́ shock tó máa fún ní shock, ààrẹ ń tá a jọ sùn tọ́lọ́run pa náà. So àmọ́ abẹ́lọ́ ni kọ́lọ́run wọlá ìyá nẹ́bí kó jẹ́ kí ọdún jìnnà síra wọn. Gbogbo ìgbà tí ó bá jẹ́ kí Ọlọ́run jẹ́ kó bọ́ sí rọrùn fún wa, kọ́lọ́run má pa wá nígbà tí ò yẹ wá. Ìgbà tí ò yẹ wá ni kọ́lọ́run pa wá. Ìgbà tí ò yẹ wá òun ní ìgbà tí a kúkú rọrùn. Kó ṣe pé àmọ́ adó, because Ọlọ́run ò promise ẹnìkan lágbàlagbà. Gbogbo àwọn ẹni ẹ̀ka àdàgbà kadò, Ọlọ́run ò promise ẹnìkan ní ó máa dàgbà, ó máa dògbò. Èyí tó bá kángun sọ́dọ̀ ẹni, àmọ́ kọ́lọ́run má fi kú tó yá wa pa wá. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ Sisi Quadri, Ọlọ́run bá wa ṣàlékún gẹ̀, Ọlọ́run bá wa pa á pọ̀ mẹ́ni re kẹ́, torí láyé ẹni re ni, kò ń ṣàsọdùn, ẹni re ni. Nígbà tó tún kú náà, a tún gbúròó pé ẹni re ni. Nígbà tí ó bá déwájú Ọlọ́run, Ọlọ́run bá wa fojú re wò. Gbogbo àwa tó kù náà, Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. La hawla wala quwwata illa billah. Ọlọ́run má bà industry wa jẹ́, Ọlọ́run má fa burú jẹ́. Àwọn tí wọ́n ń pariwo pé àwọn onífíìmù máa ń kú, a máa ń kú. Àwọn onífíìmù gangan tán lórúkọ àti tí ò lórúkọ nílé wọn, àwọn tó pọ̀ náà ń kú o. Nínú fámìlì wọn, àwọn èèyàn ń kú, àmọ́ torí pé wọn mọ̀ wọ́n akẹ́yìn náà, torí pé ìfẹ́ tẹ ní sí wa, torí pé àwọn onífíìmù jẹ́ òjíṣẹ́ kan tán ń jíṣẹ́ Ọlọ́run. Because tẹni tó bá múnú èèyàn dùn, tó ń pè èèyàn padà, ẹ tó ń ṣaburú, à ń jẹ́ kó mọ̀ pé tó bá ṣaburú, ìyẹn ó jẹ ọ́, aburú ó ṣe ọ́. À ń pè èèyàn padà sí ojú ọ̀nà tọ́lọ́run fẹ́ ká ṣe ni. Gbogbo yín pátá, Ọlọ́run ní faburú ṣe yín, kò ní fi ṣàwa náà. La hawla wala quwwata illa billah.
Okay.
Omi àjà ló lọ. Omi àjà ló lọ.
Ẹ má pa lóògó, ẹ má pa lóògó.
Sisi Quadri, èmi àti mọ́ránsì láyé ìgbà tí ó sì ń bá ajílẹ̀ ṣiṣẹ́ ni, ó máa bá ajílẹ̀ ṣe make up, ó ti yé ìgbà yẹn láti mọ́ra sí o. Òun ṣèyàn tó jẹ́ pé ó máa ń múyàn sínú, tó bá bu yín sí ìtẹ̀rẹ̀ gbogbo yín sí fúnra ẹ̀ lọ́nà tó máa ta sí yẹn padà. Òun ò kágún ebú tó ń bù kò kágún, òun kò fi ń ṣeré nọ́mà inú ẹ̀jẹ̀ tiẹ̀ ni. So tẹ bá dẹ̀ ṣẹ́, ó máa pè yín pẹ́ ṣẹ́wọ́n, ó dẹ̀ ti tọ́nú ẹ̀. So èèyàn rẹ̀ dẹ̀ yọ gidi ni, but ah, ikú ẹ̀ shock mi o, because mo jẹ́ ń drive lọ́gán ni ẹni ẹ̀ bá pè mí, bá ní à nítorí ní Sisi Quadri, mo ní à ṣé òòyà wèrè o sì máa lé kú kú bá wù ta ló post. Mo ní sátìsì láti kó ní ẹni ẹ̀ yùsì márùn dáadáa. Mo ní tí ò bá sátìsì o, kò kú o, ẹ má ro kú ọmọ lọ́mọ o. Wọ́n ti máa gbé rúmọ̀ fò kiri nìyẹn o. Mo bá ní máa gbé ẹni ẹ padà 5 minutes, mo kàn pé ní wọ́n bá ní tòótọ́ ni. Ah, system mi kọ́ dàrú, orí mi kọ́ fò lọ. Wàhálà ọjọ́ kejì mo tó lè pẹ́ nìyẹn padà pé tòótọ́ nìkan tó sọ. Ìwọ́n jẹ́ mi ò lè bílífù kan báyẹn yẹn tó nǹkan kò ṣe, kò sí nǹkan tó ṣe. A sì jọ níṣẹ́ ní month bẹ́ẹ̀, on the 15 àbí 16 dẹ̀ ni àjọ níṣẹ́ tó yẹ ká jọ pàdé mbẹ̀. So báyìí sọ́gun ó fọ́nì sí mi, mi expect rárá wàláì. So ó jẹ́ kàyéfì, ó jẹ́ nǹkan tó bà mí nú jẹ́, tó yẹ pé ó wá jẹ́ kí life tó wá, kí life rí báyìí tẹ́lẹ̀, kò tí life tó wá dàbí èékánná lọ́wọ́ mi báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ wá ayé mọ́yà, ẹ lọ mú ilé ayé wálẹ̀, ẹ má wá ayé mọ́yà mọ́. Ilé ayé ò lé o, ilé ayé bíntín láyé. So tá a bá ṣe sílẹ̀, òun làyàn máa wí àríkọ́sí láríkà àríkà bàbá rẹ̀gùn. So ẹ jẹ́ ká ṣe eré, ká ṣe dáadáa o. So àmọ̀ràn mi ni pé ikú ò ní pa gbogbo wa, gbogbo ojú tó ń wò mí àtẹ̀jú tó ń gbọ́ mi àtẹ̀yìn àyàwòrán, ikú ò ní mọ́ ẹ náà lọ báyìí, ikú ò dẹ̀ ní mọ́ ẹ náà tó kù lọ báyìí. Kí gbogbo àwa tó kù ká dàgbà, ká dùgbò, agbára Ọlọ́run.
Torí pé awuyewuye ó ti ń wá látàárọ̀, Ọlọ́run kàn jẹ́ Ọlọ́run tó fẹ́ràn Sisi Quadri ló jẹ́ kí kinní kó take place. If not so, àwọn awuyewuye tó wá lórí platform, ó possible ká cut kinní off, torí pé embarrassment fẹ́ máa wáyé bí ẹni pé a fẹ́ fi ṣe business. Wèrè èèyàn ló máa fi òkú Sisi Quadri ṣe business o. Àwa ò fi òkú Sisi Quadri ṣe business. Is an humble actor. Ṣé you understand? Tí Sisi Quadri tó bá charge yín, tẹ́ bá sọ pé, "Ah, mi ò lówó, ẹ wò, ẹ má worry," tó bá dijọ́ mi á ní ṣe bí iye tó o bá ní ló máa sọ. Tẹ́ bá dẹ̀ sọ, á ní má worry, máa wá, ó dẹ̀ máa wá. Is an humble actor. So Ọlọ́run ọba á fi ọlá àwọ̀ ẹ̀, á fi bá wa tẹ sáfẹ́fẹ́ rere, àní rátẹ̀yìn kú o. Ẹ ṣé, God bless you.
Ẹ jọ̀ọ́, fí àfikún, àwọn directors wa náà wà níbí o. So àwa tá a organize trailer yẹn, àwa PM, àwa director àtàwọn DOP, àwọn DOP wà níbí o.
Hold on, hold on, hold on. Fún àfikún appreciation tá à ń ṣe, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn Fàájì FM. So a dúpẹ́ lọ́wọ́ Fàájì FM àti AIT. Wọ́n gba ₦1 lọ́wọ́ wa tó fi bá wa lò ó. Wọ́n dẹ̀ lò more than five times ní radio station wọn. Even though láti radio station wọn láti máa pè wá, àwọn èèyàn tún ṣàdúrà far away. Níbi tá a wà yìí, mo ti rí àwọn tó ti pè mí tó ń ṣàdúrà fún Sisi Quadri, tó ń ṣàdúrà pé ìṣe ń bù ipò owó àwọn ń bù tínú wọn ń dùn, tí wọn tó ń tiẹ̀ ń ṣàdúrà, tó ń ṣàdúrà fáwọn ọmọ ẹ̀, ṣe gbogbo ẹ̀ tú Fàájì FM lọ́dẹ̀ fi gbọ́ kinní yẹn. So ẹ jọ, adúpẹ́ lọ́wọ́ àwọn Fàájì FM náà. Wọn ò gba ₦1 lọ́wọ́ wa o tó ń fi ṣe program wa. A dẹ̀ lo link èèyàn wa tí wọ́n wà láàrin wa, Mr. Afẹ́fẹ́ Ọ̀rọ̀, Chief Alhaji Afẹ́fẹ́ Ọ̀rọ̀, àwọn ló wà láàrin wa yìí. Bí wọ́n ní nǹkan tó fẹ́ sọ fún wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ní dúpẹ́ tipátipá, ní dúpẹ́ ìbànújẹ́ o. Orúkọ mi ni Ààrẹ Ambassador Abiodun Adeoye Afẹ́fẹ́ Ọ̀rọ̀. A wá láti wá ṣe ìsìn kẹyìn, àbí kí n sọ wípé ẹ̀yẹ kan yìí tí àwa àgbàdo ta wà ń bíbà ta organize fún Sisi Quadri. Lórúkọ gba tá a wà ń bí ànírátẹ̀yìn kú mọ́ o, ẹni máa kó àdàgbà lágbára Ọlọ́run o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gba àwọn tí wọ́n dúró tì wá Gẹ́gẹ́ bí àwọn tó kù mi ṣe ń sọ, a béèrè sísì lọ́wọ́ anybody o. Gbogbo ohun tí a ṣe ń bí, a ṣe willingly pẹ̀lú ọ̀fẹ́ pé èèyàn wa ló lọ, òǹkálùkù ṣe voluntary donation ni o. Kì í ṣe pé wọ́n gbó lọ́wọ́ anybody. Sticker tá a ṣe, kì í ṣe pé wọ́n tà fún anybody, wọ́n dẹ̀ taṣọ fún ẹnì kankan. So anybody ló sọ pé wọ́n gbowó lọ́wọ́ òun. Gbogbo àwọn announcement tá a ṣe lórí Fàájì FM, adúpẹ́ lọ́wọ́ management Fàájì, bákan náà lọ́wọ́ ọ̀gá wa Dr. Ambrose Olùtayọ̀ Ṣómìdá àti gbogbo àwọn colleagues mi tó bá ṣe announcement yìí láti gbà tá a ti bẹ̀rẹ̀. Ẹ ṣé, adúpẹ́ o. Àní kánjú kú lágbára Ọlọ́run o. Àti iléeṣẹ́ AIT, African Independent Television, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Àti police station wa ní Àgbàdo ń bìbàyí, àwọn náà support wa, wọ́n fún wa ní àwọn èèyàn, wọ́n dẹ̀ gbé patrol fan sílẹ̀ fún wa láti fi support wa kí jàgídíjàgan má bàa wà. Ẹ ṣé, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹni máa kó àdàgbà o. Ẹ ṣé, adúpẹ́.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo, because ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ program yẹn, a pe àwọn actors wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn actors wa tá a pè, àtàwọn actors wa tá a pè, àtàwọn tó wá, àtàwọn tí wọ́n wá, a dúpẹ́ lọ́wọ́ wọn, àtàwọn tí wọ́n wá, a dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn tí àtẹ̀rántí pè rárá rárá tí wọ́n tún wá wá, bírú Peter Ajayi Gbèmí, 220, Ìyanu Network, Baba T, Wàsíù Bámidélé, wọ́n pọ̀, Fẹ́mi Àràbà, Aisha Raji, Rachel
Fẹ́mi Àràbà.
Rachel Adélájà, Ọmọ West, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Fẹ́mi Àràbà.
A lè dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà náà tá a pè tó wọ́n ṣàdúrà fún ọgbà ₦1.
Àdúpẹ́ lọ́wọ́ àwọn àfáà tá a pè náà. A sọ pé jazakumullahu khairan and jaza. Ilé tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Àwọn bá kọ́ Ànábì Muhammad. Gbogbo wa.